Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀gá Bello máa wọlé ní o. Ọmọ Sàlámì o. Àfọ̀njá ni lé bàbá rẹ̀ o. Bàbá fẹ́ mi o. Ọmọ Sàlámì ni o. Ọba Ìgbébáyọ̀ o. Àsìkò àwọn yúùtù ló sì ní. Celebrant. Ọ̀rọ̀ yìí ò yé mi mọ́ o. Prince Babájídé Rafiu Joshua. Ah. Rafiu Joshua. Ọmọ kò sọ́kọ́. Ìwọ káàárọ̀ ẹ̀mí lẹ́nu mọ́ bá rẹ̀ rẹ̀ ní tèmi ọ̀rẹ́ mi. Gbogbo ẹbí ọjọ́ rá o, gbogbo ẹbí ọjọ́ rá o. Gbogbo ẹbí ọjọ́ rá o, gbogbo yìí kò bí o. Gbogbo ẹbí ọjọ́ rá o, gbogbo ẹbí ọjọ́ rá o. Gbogbo ẹbí ọjọ́ rá o, gbogbo yìí o. Àbáyọ̀mí Fásitì yẹn ni kò máa kàbúrò mi o. Àwọn fẹ́mi fẹ́mi dé ìsí o. Bàbá ní ìlọ́jọ́ mẹ́ta láti ara o. Àbúrò mi ni, àbúrò mi ni, Ọdúnladé Adékọ́lá àbúrò mi ni. Ọdúnladé Adékọ́lá tó ti lówó ju ẹ̀gbọ́n ẹ̀ lọ. Àwọn ọ̀gá mi pátápátá.
Bá bẹ̀rẹ̀ sí.
One of those men who have paid their dues in this industry. One man who is a rallying point for actors and actresses, particularly in the Yoruba genre of the movie industry. Ladies and gentlemen, it's my pleasure and it's a privilege to introduce to you the one you call Oga Bello Alàgbà Adébáyọ̀ Sàlámì. Ẹ bá mi fún wọn láti wọ́n tó rinlẹ̀. Mo máa rent àtẹ́wọ́ ní ọ̀nà yìí. Ẹ bá fún wọn látẹ̀wọ́, ẹ dákun, ẹ ṣé. Many thanks. We appreciate you. I want to recognize also executive committee members of TAMPAN Lagos, led by the governor, Chief Mrs. Oluwafunmilayo Oyewumi Esusu. We appreciate you, Mrs. Governor. Honorable Saheed Abioye, Deputy Governor. The General Secretary, Mr. Dele Ayobiojo. The Financial Secretary, Mrs. Tinu Chukura. We appreciate you all. The Social Secretary, Princess Abimbola Bimbo. The Organizing Secretary, Mr. Shegun Joseph. The Auditor, Mr. Akeem Olanrewaju. A round of applause for all members of the TAMPAN Exco in Lagos.
I want to recognize the caretaker committee of the King Kosoko family of Lagos. And I will start from the chairman, Honorable Chie Ige, the secretary of the 16-man caretaker committee, Prince Sikiru Kosoko. All our papas who are here, we appreciate you. Barrister Tokunbo Kosoko King, we appreciate you very specially. We say God bless you all. Distinguished guests, ladies and gentlemen, it is time to bring the Kosoko grandchildren, the Jide Kosoko grandchildren, to come and have their performance. Respectfully, majestically, royally invite our own birthday boy, Prince Babajide Akànní Joshua Kosoko. Èwo ni sàṣìnà Peter Smith ẹ̀kọ́ Rafiu gbogbo ẹ̀ pọ̀. Please help me to bring in Prince Jide Kosoko. It is time to have him right here. I saw Mr. Deji Balogun, former general manager, Lagos Television. I saw him a while ago. We appreciate you. Thank you very much for coming today. Ẹ bá mi wá Prince Jide Kosoko.
Respect, respect your nation. Respect your nation.
Àní sọ pé Jésù, àní sọ pé Ànábì. Entertainment la máa spell. Entertainment, because it's a complete entertainer. Ṣé Uncle Jide, ṣé Jide sí? Uncle Bisa, are we good to go, sir? My honorable sir, entertainment. Ẹ jẹ́ ká jọ pé o. E N T E R T T A I N M E N T. Entertainment. Prince Jide Kosoko, congratulations, sir. Many happy returns. God bless you, sir.
God bless you. Well, we will all
Sashina Peters, ẹ wá bá a kọ happy birthday to you fún wọn. Mi ò gbọ́dọ̀ pé tí ẹ máa bọ̀ sà, káwọn èèyàn tó lọ, ẹ má bọ̀.
Let me invite the children, Prince Jide Kosoko's children, to come now. One thing about the Jide Kosoko family is that it is a complete family of thespians. The children, all the children should come now. If the grandchildren are around, they should also come. I want to specially recognize some of his children on this occasion, some of them who also, in their own right, have done so much for the movie industry in Nigeria. That movie industry that I'm still trying to understand the Nollywood nature, because the Nigerian movie industry dates back to a long time ago in the days of the traveling theater.
Where your sisters, your sisters? Daddy, wait, wait, daddy, wait, daddy, wait.
We have the National Executive Committee of TAMPAN right here, represented, led by the president. Right after this, the Kosoko family of Lagos will come right after this. The Kosoko family, please. Let the Kosoko family of Lagos come, led by Honorable G.A. Ige.
Wọ́n ní fọ́tò tẹ́ bá nílé mú délé kẹ́ má yà á.
The Kosoko family.
But
Kosoko royal family, the owner of Chief Prince Ambassador Jide Kosoko is our son, is a man of prestige, is a man of honor. We want to thank him that he has represented this family both at home and abroad very well. We are using this occasion to present our token gift to him this afternoon. We pray that God Almighty will let him to see 75, 80, 90, 100 and above.
120 ló ń lọ.
We want to thank God for giving us this day, and I want to thank members of Kosoko family for standing with Honorable Ambassador Jide Kosoko. God bless you. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wá o. Àwa lẹ wá bá ṣe, àwa ló ní nǹkan. Ọlọ́wà wà pẹ̀lú gbogbo yín o. Ẹ̀ẹ́dẹ́lẹ́ yín láyọ̀ o. Ojú òní tì wá o. Gbogbo ẹ̀yin olórin ẹgbẹ́ wa ga nílùú Nàìjíríà. Ọlọ́run ní bá bí àtọ̀dọ̀ yín jẹ́ o. Jídé lágbára Ọlọ́run, ó máa ṣe 75 lójú ẹ̀mí wa. Ó máa ṣe 80 lójú ẹ̀mí wa. Ó máa ṣe 90 lójú ẹ̀mí wa. Ó máa ṣe 120 lójú ẹ̀mí wa. Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àlàáfíà tó péye, Ọlọ́run àjogún ẹ̀ fún. Àlájà àbíbèjì, àbímẹ́ta, àbímẹ́rin lójú wa o. Lágbára Ọlọ́run. Àlájà wa ni process. So, we are using this opportunity to present this portrait of his to Prince Jide Kosoko. God bless you all.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.